Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ẹ rí ṣe rí àwọn people yìí, ẹ̀rín wọn kàn máa ń pa mí ni nígbà tí wọ́n bá ń hùwà òmùgọ̀ tí wọ́n mọ̀ pé ìwà òmùgọ̀ ni wọ́n ń hù. Ṣe rí kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kankan wa. Mo rí fọ́nrán kan àkọ́kọ́ nígbà tí bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, tí bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé tó wá sí ààfin láti wá kí bàbá, tí wọ́n sì sọ gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, tí gbogbo ayé sì rí. Ṣá máa sọ pé ohun tí wọ́n ṣe yẹn ò dáa ni? N tó dáa ni now. Now, Focus TV wọ́n wá post nígbà tí bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ àti bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n gbé tí sí wọn létí tí wọ́n ń sọ̀rọ̀. Focus TV wá post pé, "Ah, ẹ̀yin people yìí, ṣílẹ̀ rí máa ń pa mí nígbà tẹ́ bá wí wòrowòro. Àwa mú káwí, ẹ máa wá sọ pé kí ló kọ́ ẹgbẹ́ lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́? Ẹ gọ̀, tẹ́ ẹ bá gọ̀ ni. Kí ló kọ́ wá pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ń tẹ́ ẹ gbé wá sórí social media? Ṣé ẹ mọ̀ pé àwa kan wà, social media láwa ni? Ah, kí tẹ́ bá ti gbé wá sórí social media, gbogbo wa la jọ ní. Mark Zuckerberg ló kó gbogbo wa papọ̀. So ṣé ẹ ti gbọ́? Anything tẹ́ bá ti gbé wá sórí social media, ẹ gbàgbé, àjọ ń ṣe ni. So ẹ má máa sí ní pé ẹ ṣé o wà, ṣé o jọmọ wa ni, kò ń ṣe ọmọ yín. Ẹ̀yin náà tẹ́ ń dá sọ̀rọ̀ oṣù, ń dá sọ̀rọ̀ ẹjọ́ ọmọ ọbẹ̀ ni, bọ́mọ Ògbómọ̀ṣọ́ ni. Ẹ sáà ń gbọ́ ba kan mọ́ ba kan, ẹ fẹ́ fi máa forí wọn gbára wọn. So táwa náà bá rí ohun tí yóò dáa, á sọ. So ní Focus TV, ẹni tó ń control ẹ̀ àkọ́kọ́, ẹ̀tọ́ ẹ̀ ò béèrè question tó béèrè yẹn, because crisis question ló béèrè. If you don't know, ó wá béèrè mẹ́rin pé kí lẹ rò wípé bàbá ọba ẹ, kí lẹ rò wípé bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé ń bá bàbá wa Ọba Ghandi sọ? Oníkálukú wa mú opinion wá. Lára opinion tí mo rí tí mo gbé jáde ó nìyí. Wọ́n pe bọ̀bọ́ kan ní Oyèlékè Ọlábísí. Oyèlékè Ọlábísí, bó tẹ̀ yẹ pé ọpọlọ yẹn ti lọ, even gan tó bá máa ní péèjì mi gan, mo kọ́ wò pé ká delete ẹ, ẹ fi mo kọ́ wò pé kí n block ẹ, ẹ fi wèrè lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe wèrè bá mi kúnjọ ni. Ọ̀ràn wọn ò lè ṣoríire ju ohun tó ń ṣe yẹn lọ. Ó wá ń béèrè nínú comment section yìí pé bàbá wa Ṣèyí Mákindé ń béèrè lọ́wọ́ bàbá wa Ọba Ghandi yìí pé bàbá Sàká Balógun dà? Ṣó make sense? Ẹ mọ̀, ìyẹn ò wá tiẹ̀ dùn èmi because mo wò pé làákàyè ẹbí tó gbé mọ́nu. Ẹ wá mọ̀ èyí tó dùn mí jù láyé, tó já sí pé tí bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé gan bá rí, kódà tí bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ bá rí irú question yẹn, tán bá rí irú comment yẹn, ó ṣeé ṣe irú ẹni tó sọ̀rọ̀ yẹn àbí péèjì yẹn gangan, ẹni tó post yẹn, kí wọ́n gbé ẹni tó sọ̀rọ̀, because ẹ̀yin people yẹn kàn wípé ẹ kàn máa bọ́ sórí social media, ẹ kàn máa type wèrè, ẹ máa wíwó wòwò kó delete kíní ẹ. Wọ́n ti mú ẹ lẹ̀ náà already, wọ́n ti mú ẹ lẹ̀ already. Inú mi wá dùn, kì í ṣe mùsùlùmí. Ẹ gbórúkọ ẹ̀, Adédèjì Felix Ṣèyí. Mi ì mọ ibi tó belong sí o, bóyá mi ì mọ̀ o, àmọ́ ohun tó sọ yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní bàbá Governor Ṣèyí Mákindé ń sọ sétí bàbá bàbá Ghandi yìí pé gbogbo ọ̀nà tí mo sọ pé a máa ṣe lÓgbómọ̀ṣọ́, irọ́ ni o. I just fake them ni o. I will transfer 100 million to you, manage it, àbí báwo? Now, àmọ́ bóyá ọmọ ìlú yín ni o, bóyá kì í ṣe ọmọ ìlú yín o, àmọ́ tẹ́yin ò bá béèrè question, ṣé wọ́n máa fún yín lésì? Wọn ò ní fún yín lésì náà. Ẹ wá wo orú èsì yìí tí bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé kan wá gbé fóònù abẹ́rẹ́. Ok, torí wọ́n ti jẹ́ gómìnà yẹn, wọ́n yìí ń wo fóònù. Torí bàbá ọba Ghandi ti jẹ́ ọba yẹn, wọ́n yìí ń wo fóònù, àbí? Ok, báwo náà ṣe? Ẹ wo ẹ̀yin people yẹn gọ̀, kán wá stroke, kán wá rí àá, àfi kí n má lọ bẹ̀rẹ̀ mọ́, kán máa rò pé bóyá mo ti lọ gbé owó yẹn fún ọba Ghandi o, àbí kán wá wò pé Bóyá bí bàbá náà ṣe máa ń gba owó lẹ́yìn nìyẹn, tó máa kọ̀ ṣe audio promise fún wa. Ẹ ti sọ now. If you don't ask question, they will not answer you. So la ṣe ń sọ pé ẹ mọ social media lò. Ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń tàbùkù bá ìlú Ògbómọ̀ṣọ́. Àwa sì máa sọ fún yín, ẹ máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ ò pé ẹ máa ẹ̀yin ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ yìí. Ẹlòmíì èpè ni ó lè ní bá ọmọ òun yóò ṣòfò ní kíní kan, ó ṣòfò ní, but ọ̀rọ̀ yín ò lè jọ mí lójú. Ṣùbẹ́rù náà ti ṣépè fún Kàbísọ́ra darí. Kàbísọ́ra sì exist, àrí Ṣùbẹ́rù mọ́ láyé, kò kú ó láyà mútu fi ya wá láyà àyà. Ẹ àwọn fẹ́ lọ sí Kaduna, àwọn fẹ́ lọ gba tàbátì àdáwà bá fàfisà fún Kàbísọ́ra. Kàbísọ́ra rèé, n kò sì ní ṣe mí, kò ní ṣe gbogbo àwa olólùfẹ́ wa, kò sì ní ṣe gbogbo wa náà, torí ojú gbogbo wa ló máa ṣe tí mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ àti bàbá ọba Ghandi tọ́rẹ̀ wọn ṣe tán máa ṣe dọ̀rẹ́ padà. Ojú gbogbo wa ló máa ṣe táṣìírí gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ máa fi tú sáyé. Àwọn ò ní sọ ju bẹ́ẹ̀ lọ, torí pé ẹ̀yin lẹ̀ máa ń tọwọ́ bọ̀ wá lẹ́nu. Tá a bá wá gé yí jẹ, ẹ máa wá sunkún kiri orí social media: "Ó gé mi jẹ o, ó gé mi jẹ o, ó gé mi jẹ o." Ah, ṣé ohun tí wọ́n sọ ìṣó da? Bàbá wa ṣe nǹkan re nílùú ìlú, wọ́n wá sọ, ìwọ wá ń sọ pé wọ́n ní wọ́n fẹ́ transfer 100 million sí bàbá ọba Ghandi l'account, pé wọ́n irọ́ náà pa, wọ́n ṣe nǹkan kan. Àmọ́ èyí tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ̀ ń sponsor wọn, people yẹn, ẹ̀ ní sọ̀rọ̀ ní lórí péèjì wọn ṣá ni. Kí ló dé tẹ́ ẹ̀ control wọn pé ó yá, ẹ lọ delete? Bí ọmọ kan sọ ń jò ní pé ẹ nítorí ó yẹ kó ní kó delete ẹ̀, ó yẹ kó máa delete ẹ̀ ni, tí ìbá yẹ pé gbogbo yín ti daft. When you ask question, they will answer you. If you don't ask question, they will not answer you. This man ask question on his page, and Focus TV that is control ààfin Ṣọ̀ún, is he or her supposed to ask that question? But tá a bá ń sọ̀rọ̀, àwọn kan ń dà lóru, àwọn ṣe kinní kan, àwọn ṣe kinní kan. Ẹ máa béèrè question tó máa dà lóru, wọ́n á wá fún yín l'answer tó máa dà lóru, ẹ bẹ̀rẹ̀ sí ní káyín, ẹ máa sunkún kiri ìgboro. Bẹ́ẹ̀ náà la mú káwí ìkan náà, ó ta gẹ̀rẹ̀, ó lọ ń ta sí ọba Abdulrasheed Olúìwò náà, ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni o. Tọ́wọ́n ọmọ Ìwó bá wá jáde ńsìn, wá pariwo, ẹ má worry, àwa máa post ẹ̀. Tán bá ti bí eré kí n post nǹkan, kó o sọ̀rọ̀ pé mo ṣe post ẹ̀, èpè ló gbà. Bó bá jẹ́ page ẹni, bó bá jẹ́ wọ́n lòún ra data fún mi, you will tell me. So kọ́lọ́n kó jọ kó wá ṣàlàyé ṣàánú wa. Mo kàn ní ká sáré fún yín nìyẹn ni. Ọlọ́run ní jó bàjẹ́. Ọlọ́lá ìlà ìlàlà ìbí ìtúbọ̀, torí pé ọ̀rọ̀ máa ń gorí ọ̀rọ̀ ni. Àwa máa mú jáde fún yín kẹ́ ẹ lè máa mọ àbùkù tí wọ́n ń ta bá ìlú Ògbómọ̀ṣọ́ láì ṣàwà tẹ. Àwa dẹ̀ ń gbìyànjú láti tún un ṣe, àmọ́ ṣe lẹ́yìn believe pé bóyá àwa là ń bà á jẹ́. Gbogbo ẹ̀ á máa mú fún yín, á máa ṣí láwẹ́ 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 fún yín, tẹ́ inú máa gbà, tẹ́ ẹ máa jẹ́ sọ́gọ. Sálámù alaykum.